QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ gangan òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin lólùfẹ́ wa, ẹ̀ màmá tó kú dédé àsìkò yìí, ṣàlàáfíà lẹ́wà gbogbo lé ńkọ́. Èyí ni ìkànnì yín o, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ tó jẹ́ pé ojúmọ́ kan àṣà kan ni, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni lórí ètò iléeṣẹ́ QH Radio. Accra la wà ní orílẹ̀-èdè Ghana, níbi tí a fi kalẹ̀ sí, tí a ti ń gbìyànjú láti máa ṣe bí ọba. Ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáláyé, ẹ jẹ́ ká tó máa sọ fún yín pé bẹ́ẹ̀ ò ṣe ìmíì á ṣe. Kí ló fa ìtumọ̀ owó yìí ni pé tá a bá rí ẹnikẹ́ni tó wà ní ipò kan tàbí ipò kejì tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tí ò dá ṣẹlẹ̀ sí, ó wá fẹ́ máa rò pé ah, bó láyé òun ṣe wá rí báyìí, bẹ́ẹ̀ yìí ò ṣe, bóyá èyí tí ò bá ṣẹlẹ̀ gan ò bá burú jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé ó máa jẹ́ ti ẹnìkan, ẹnìkan náà lọ́rọ̀ ṣẹlẹ̀ sí tó fi lọ̀ mí. Ọ̀rọ̀ yẹn gangan náà ni mo fi wá tù lọ́kàn. Mo ní ẹ̀gbọ́n, ẹ má bara jẹ́ púpọ̀ jù, bẹ́ẹ̀ yìí ò ṣe, bóyá eléyìí tí ò bá ṣẹlẹ̀ gan ò bá burú jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ àgbà fọlọ́run. Dèédé ọ̀rọ̀ yìí náà kó wá máa ṣe dèédé àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n wà nírúfẹ́ ipò báyìí náà. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ Quadri Hamzat yín tó rèé o, àtúngbé tuntun dé lórí ètò yín, ètò wa tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ, current affairs. Àkànní ìkọ́ ọmọ olókùn ẹ̀sìn, ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ní lórí ètò yìí. Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio, Accra la wà ní orílẹ̀-èdè Ghana, níbi tí a ti ń gbìyànjú láti máa ṣe bẹ̀bẹ̀. Tó wọ́n ní bí iṣẹ́ ò bá ti wá pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́, tí iṣẹ́ bá ti wá bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ní gbogbo ìgbàkigbà tá a bá ti wá dé sórí ètò, kínní kan ni mo máa ń sọ fún yín tí mo dẹ̀ máa ń ṣe lálàyé fún gbogbo ẹ̀yin èèyàn pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká tó mú wá rárá rárá, àfi ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ebó ńlá tó ti gbé ètò dé yìí, ẹ̀yin lẹ tó ń wò wá yìí, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ọpẹ́ la máa ń dá lọ́wọ́ yín, torí pé wọ́n ní pé yìnyín yìnyín kẹ́ni ó túbọ̀ lè ṣe mí. Tí ọmọdé bá dúpẹ́ orí àná, á túbọ̀ gbà mí sí. À ń dúpẹ́ lọ́wọ́ yín o fún ìfẹ́ tẹ́ fi ń follow wa lórí ètò yìí. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín fún títẹ̀lé tẹ́ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ẹ ṣé gan ni, ojú òní tì yín. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé wàhálà kéré ó tóbi, Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá. Ọ̀rọ̀ Mr Latin àti Parí Olódó, ọ̀rọ̀ náà ti fẹ́ máa tún bá ibi tó le jù yọ. À ń pọ̀rọ̀ yẹn lówè, ó fẹ́ máa láró nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé nígbà tí wọ́n gbé mọ́tò fún Parí Olódó, ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities ni wọ́n kí kú oríire, tí wọ́n kí kú oríire, tí wọ́n sì sọ pé àwọn bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí nìdí abátọ́ fi ń bá bàbá yìí dúpẹ́ ni pé wọ́n ní àgbàlagbà tó ti pẹ́ nídìí iṣẹ́ eré tíátà, tó jẹ́ pé ọjọ́ ti pẹ́, ọ̀nà ti jìn tó ti ń bá eré tíátà yẹn bọ̀, tó wá jẹ́ pé bí wọ́n ṣe ṣeré yẹn náà tó, Ọlọ́run nìkan ló ń gbé àlùbáríkà, kò sówó lọ́wọ́ wọn. Ilé tó ń gbé kò uncompleted building ni, kò wá sí mọ́tò rárá. Ìyẹn ni pé tójò bá ń rọ̀ àbí tóòrùn bá ń ràn, orí ọ̀kadà òun ló máa ká wọn mọ́. Ṣe mọ̀ pé yẹn ló fà á tí ẹlẹ́yinjú àánú ni, ìyẹn arákùnrin tó ń pè ní Pásítọ̀ Àgbàlá Gabriel yẹn, tí wọ́n fi ṣàánú ẹ̀. Àánú tí ó wá rí gbà yẹn tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ bá jubilate pé tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ tí Mr Latin wá sọ yẹn, ṣe ń pè yẹn ló fẹ́ máa fa ọ̀ọ́ ọ̀ọ́ tó dẹ̀ fẹ́ máa dá wàhálà sílẹ̀ nígboro. Ẹ̀ a ti rí oríṣiríṣi nǹkan táwọn èèyàn sọ bẹ̀tẹ̀, ó wá ní kókó.
Àwọn ọ̀rọ̀ tuntun míì tó tún jẹ jáde láàrin àwọn méjèèjì tí mo ṣe sọ pé ọ̀rọ̀ yìí ti fẹ́ máa kọjá bí a ṣe lérò. Ṣùgbọ́n ká tó tara bọ inú ètò yẹn gangan, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé ìlera àti àlàáfíà gbogbo èèyàn òun ló jẹ́ wọ́n lógún. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, bóyá ẹ̀yin tẹ́ ti ń gbọ́ wa tipẹ́ àbẹ́yìn tẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ́ wa, tẹ́ bá ṣe àkíyèsí pé ẹnìkan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín àbẹ́yìn gangan lẹ́rí pé nǹkan kan wà tó jẹ́ bí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ó lè jẹ́ àìsàn tó ti pẹ́ àbí àrùn tó ti pẹ́, ẹ má bora yín mọ́lẹ̀ o. Ẹ gbìyànjú, ẹ lọ́ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ẹ lọ́ máa ra gbogbo àwọn product tó bá ń jáde láti lè ṣe OEA. Ìyẹn ni pé èyíkéyìí nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn. Ṣé rí gbogbo àwọn tewétegbò tí wọ́n ń tà ní iléeṣẹ́ OEA, lóòótọ́ ni pé tewétegbò tìbílẹ̀ ni wọ́n ń lò, ṣùgbọ́n wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé, wọ́n ti modernize ẹ̀, wọ́n ti ṣògùn wọn sínú capsule, ó ti wà lólómi, ó dẹ̀ ti wà ní powder. Tí wọ́n náà bá wá ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́, ó lè jágbàlagbà tàbẹ́yìn gangan lè bá rí pé nǹkan kan wà tó jẹ́ àìsàn tó ti pẹ́ nínú ara yín, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ máa ra gbogbo àwọn egbògi tó bá ń jáde láti lè ṣe OEA Herbs. Ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ máa rà á. Tẹ́ bá ti ń gbé lura báyìí, gbogbo àìsàn tẹ́ bá lò fún ọwọ́ kan ni yóò máa kúrò mbẹ̀. Ẹ ṣì yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni kíní kan tó ń pè ní spiritual soap, ọṣẹ túdè. Ọṣẹ túdè yìí ni ẹni tó nílé iṣẹ́ OEA sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn jọ̀hún níjẹ̀bú Òde. Wọ́n lọ́ṣẹ túdè yẹn, wọ́n á máa pè ní ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ̀yìn yẹn wa, tó bá rí ẹnikẹ́ni àbí wọ́n náà ní ẹni ó bá ti ní spiritual problem, oníkálukú ló mọ ogun tó ń bá fà á, ṣùgbọ́n kọ́lọ́n kó jọ kó yọ wá nínú ogun, káwá máa rántí pọ́lọ́ ló léwé àtìgbò. Wọ́n ròyìn ọṣẹ túdè débi wípé gbogbo àwọn tí ó ti gbọ́ lórí ètò yìí tí wọ́n sì ti rà á, wọ́n lọ́ṣẹ túdè tán bá ti fi wẹ̀ báyìí, gbogbo ìṣòro àwọn làwọn wẹ̀ dànù. Tí wọ́n náà bá wá ní ìṣòro kan tó ti ń dà ẹ́ láàmú tipẹ́, àbò ní ọ̀rọ̀ kan tó ti ń bà ẹ́ lọ́kàn jẹ́ tipẹ́, àbò tí ń lé nǹkan kan tó wẹ̀ ò tó, gbìyànjú béèrè fún ọṣẹ túdè níléeṣẹ́ OEA Herbs. Tó bá ti pè wọ́n, màá fún yín ní polówó wọn sìn. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, màá wá yọ̀ǹda fóònù nọ́mbà wọn fún yín, kẹ́ wá sọ fún wọn pé ẹ gbọ́ nípa ọṣẹ túdè olórí ètò Quadri Hamzat, pé ẹ̀yin náà ní ìdẹ̀yọ kan. Ẹ já gbọ́ polówó náà ká tó fún yín ní fóònù nọ́mbà wọn.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọ́n lógún náà lè ṣe gbọ́ yẹn. Ẹ gbá fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Ẹ pè wọ́n kẹ́ béèrè fọṣẹ túnde àtàwọn oògùn tó ń ṣiṣẹ́ fún àìsàn lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, ẹ má gbàgbé pé mò ń sọ fẹ́yìn yẹn nípa iléeṣẹ́ kan tó máa bá ní kọ́lé. Wọn ta lé, wọn ra lé o. Iṣẹ́ tí wọ́n ní pé gbogbo ẹ̀yin tẹ́ bá ní ilé tẹ́ ń kọ́ lọ́wọ́ ní Nàìjíríà, tó jẹ́ pé àwọn contractor yín wọ́n ń gba yín, wọ́n ń dà yín láàmú, tẹ́ wá fẹ́ building contractor tó lè bá yín kọ́lé láti bẹ̀rẹ̀ dópin, tí ó sì hand over kọ́kọ́rọ́ yín lé yín lọ́wọ́, tá a lè recommend fún yín láti QH Radio. Àbẹ́yìn tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ralẹ̀, tẹ́ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ilé yẹn ní kíkọ́, ẹ pè wọ́n kẹ́nìkan fún yín estimate. Ẹ béèrè béèrè pé ilé báyìí, ilé báyìí, ó lè tó èlò tó máa parí ẹ̀. Bóyá ẹ̀yin tẹ́ ẹ wà ní Ghana àbẹ́yìn tẹ́ ẹ wà ní Nàìjíríà, torí pé iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Wọ́n ní ọ́fíìsì Nàìjíríà, wọ́n dẹ̀ ní òṣìṣẹ́ rẹpẹtẹ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n ní ọ́fíìsì ní Ghana tí wọ́n dẹ̀ ní òṣìṣẹ́ rẹpẹtẹ ní Ghana. Ẹ̀yin tẹ́ wà ní Ghana àti ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, àbẹ́yìn tẹ́ wà nílùú òyìnbó tẹ́ ń kọ́lé lọ ní Nàìjíríà àbí tẹ́ ń kọ́lé lọ ní Ghana, ẹ pè wọ́n níléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Wọ́n máa ń bá ní kọ́lé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí tí ó fi dé finishing, gbogbo design náà lébi POP, window design, anything design, anything, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ilé tẹ́ fi kọ́ tán. Wọ́n á kàn hand over kọ́kọ́rọ́ yín lé lọ́wọ́ báyìí. Owó wọn ò dẹ̀ wọ́n. Ẹ jẹ́ fún yín nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n, kẹ́yìn náà bí wọ́n lè rí pa site yín wò lé ní +233 595 181 633, +233 595 181 633, +233 595 181 633. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká wá tẹ̀wájú lórí ètò. Mo sọ kínní kan fún yín pé ọ̀rọ̀ Mr Latin àti Parí Olódó ó ti fẹ́ máa bá bòmí jáde tó jẹ́ pé ó fẹ́ kọjá agbára. Lóòótọ́ ni pé nígbà tọ́rọ̀ yìí jáde, lóòótọ́ ni pé nígbà tí ọ̀rọ̀ yìí jáde, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ gan. A dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n blame Mr Latin pé Mr Latin, nídìí iṣẹ́ tíátà ẹ̀yin ti make ẹ̀, ṣùgbọ́n Parí Olódó kò ní nǹkan kan, àtàwọn èèyàn míì bíi Bàbá Lálùdé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn tó ti pẹ́ nídìí iṣẹ́ tíátà yìí tó jẹ́ pé wọ́n á lówó lọ́wọ́. Táwọn èèyàn bá wá ṣàánú wọn, irú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò nídìí kẹ́ tó máa sọ jáde pé ẹ tí kò bá ti ṣẹgbẹ́ ẹ̀ ní ìrànlọ́wọ́. Dandan kọ́ ni kẹ́ ẹ sọ jáde. Lóòótọ́ ni pé kò síbi tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó o bá ti ṣẹgbẹ́ níbì kan, o lè lọ sínú ẹgbẹ́ yẹn kó o lọ fẹ́ yáwó àbò fẹ́ gbowó. Everybody gan ti mọ̀ yẹn already. Tàbí kẹ́ ẹ sọ pé gbogbo èèyàn lẹ́yìn ẹ ti ṣàánú ṣe mọ̀, ẹ gbọ́dọ̀ yọ kúrò pé yàtọ̀ fáwọn tí wọ́n sínú ẹgbẹ́. Ló fi jẹ́ pé gbà tí Parí Olódó jáde, ọ̀rọ̀ tó ń sọ òun ni pé Mr Latin ò ràn án lọ́wọ́ rí náà, ẹgbẹ́ yìí ò dẹ̀ ràn án lọ́wọ́ rí. Nǹkan tó ń sọ nìyẹn. Meanwhile, ẹ̀yin náà ti yan, Mr Latin náà ti yan nínú ọ̀rọ̀ tiwọn wípé ẹni tí ò bá ti ṣẹgbẹ́ kò lè jẹ àǹfààní ẹgbẹ́. In a nutshell, nǹkan tó ń try láti sọ nìyẹn. Now, bí ọ̀rọ̀ ṣe wá lọ yẹn, Parí Olódò ní aláìní ní kọ́ lọ sọ́dọ̀ ní ó dẹ̀ ti ní sìn. Mr Latin àwọn ti make ẹ̀ nídìí iṣẹ́ tíátà. Ọ̀rọ̀ tí Mr Latin wá sọ yẹn, inú egungun ló ti bá Parí Olódó pé a ìwọ̀nba àsìkò tọ́lọ́run tó ní mo máa rí àánú gbà, ṣerú àsìkò yẹn ló yẹ kó tó wá sọrú ọ̀rọ̀ yìí sí pé ẹ tí ò bá sínú kinní kan ò ní ṣe kinní kan? Ǹjọ́ yẹ kó sọrú ẹ̀ lásìkò yìí? Ṣe mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ gan, but ẹ jẹ́ kí n tó fi mo fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí náà.
Sir, God bless you. Thank you, sir. Thanks for your contribution. Ọmọọba Adéyẹmí Adéníyì, God bless you, sir. Òótọ́ ni bàbá wa sọ, yóò kù nǹkan tí mo fi jáde. Ó kù nǹkan tí mo fi jáde ṣá. I am coming to that. Báyìí wọn bàbá láti ní àwọn tó bá ń ṣe ẹgbẹ́, àwọn ń ṣe níwọ̀nba tiwọn. Bẹ́ẹ̀ náà bá wò dáadáa, ẹgbẹ́ TAMPAN kò ń ṣe ẹgbẹ́ ìjọba, kò ń ṣe ẹgbẹ́ olóṣèlú, kò dẹ̀ ń ṣe ẹgbẹ́ ìjọba. Ẹgbẹ́ tán dára tán, wọ́n dára wọn sílẹ̀ ni. Wọ́n dá sílẹ̀ láti máa ṣàánú ara wọn. Gbogbo nǹkan ló ní ẹgbẹ́, láti máa help ara wọn, láti máa come together, ṣe é mọ̀, láti ṣera wọn ní òṣùṣù ọwọ̀. Kò ń ṣe pé gọ́ọ̀mẹ̀ntì kan ó ń gbowó fún wọn níbì kan. Ìwọ̀nba táwọn náà, àwọn owó monthly dues táwọn people ìbásan, gbogbo ẹgbẹ́ ló ní monthly dues àtàwọn owó tán bá bù fúnra wọn. Kò ń ṣe pé ẹnìkan sanwó fún àwọn people yìí. Ẹ là gbogbo yín kan, àwọn tó ń pariwo Mr Latin, Mr Latin yìí, ìjọba ò gbowó kan kalẹ̀ fún Mr Latin. Mr Latin ò dẹ̀ gba owó oṣù lọ́wọ́ anybody. Mr Latin ò gbowó oṣù lọ́wọ́ ìjọba. Mr Latin ò rán mi sí yín o, ṣùgbọ́n mo mọ̀ pé bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn. Mr Latin ò gbowó oṣù lọ́wọ́ anybody. Ẹgbẹ́ TAMPAN ò sanwó oṣù fún Mr Latin, bóyá ní kẹ́ ẹ mọ̀. Mr Latin náà struggle báwọn tó kù ṣe ń struggle ni. Àwọn náà ń gbaṣẹ́, wọ́n ń gba role, wọ́n ń lọ káàkiri ni. Then ọmọ ẹgbẹ́ kan kò sanwó oṣù fún Mr Latin gẹ́gẹ́ bí TAMPAN governor. Wọ́n kàn ṣe voluntarily ní tán bá ti dìbò. Gbogbo yín náà lẹ́mọ bẹ́gbẹ́ ṣe ń ṣe. Mr Latin ò dẹ̀ kówó kan pamọ́ síbì kan tó máa máa fọ́n káàkiri. Ẹ má ṣì mí gbọ́ o.
Mi ò sọ pé kò sí loopholes. Tó bá ní agbára kan ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹgbẹ́ kan, kárí ẹgbẹ́ along, ṣùgbọ́n ẹnì kò kí ń dágbó ṣe. Ìwọ̀nba monthly contribution, àbí kí náà ti ń pè, monthly dues tí wọ́n bá dá sínú ẹgbẹ́, tọmọ ẹgbẹ́ bá dá sínú ẹgbẹ́, gbogbo yín náà lẹ mọ̀ bá ẹgbẹ́ ṣe ń roll. Ẹgbẹ́ TAMPAN náà dàbí club tá a belong sí individually. Ẹgbẹ́ TAMPAN dàbí ẹgbẹ́ táwa náà ń ṣe káàkiri káàkiri, ẹgbẹ́ NNPC, ẹgbẹ́ elépo, ẹgbẹ́ onírú, ẹgbẹ́ oníyọ̀, ẹgbẹ́ oníṣu. Monthly dues tí wọ́n bá dá, òun náà utilize tán fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. So gẹ́gẹ́ bí bàbá mi Adéyẹmí Adéníyì ṣe sọ, kán fi ìtùbínùbí ṣe ọ̀rọ̀ yìí, kí bàbá wa Parí Olódó náà kán jẹ́ kí, thank you jàre, kán jẹ́ kó mọ níbẹ̀. Ọlọ́run ti gbọ́ àdúrà wọn, Ọlọ́run ti ṣàánú fún wọn. Bíbélì lèmi ó ṣàánú fún ẹni tẹ́mi ó ṣàánú fún. Ṣé ẹ rí, gbogbo wa la ní nǹkan tá à ń kanlẹ̀kùn ayọ̀ fún lọ́dọ̀ Ọlọ́run. Bó pẹ́ bóyá, Ọlọ́run máa padà gbé call gbogbo wa. Tó bá ní ọgbọ́n ọmọdé tèmi, kí bàbá Parí Olódó má tiẹ̀ sọ anything mọ́, nítorí pé kí ni? Ọlọ́run ti gbèjà wọn. Kí wọ́n máa antagonize Mr. Latin, kí Mr. Latin náà máa antagonize wọn. Kò ń ṣe àsìkò yìí náà máa wá fúnra wọn jẹ àbí kọ́ máa wá tẹ̀síra wọn.
Eléyìí ni nǹkan tí mò ń gbìyànjú àti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àtàwọn nǹkan tó ń jáde, bí nǹkan tá a sọ pé bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe blame Mr. Latin rẹpẹtẹ fún ọ̀rọ̀ tí wọ́n sọ lásán ni o. Kò ń ṣe pé wọ́n blame Mr. Latin pé kí ló dé tí wọ́n máa kówó fáwọn èèyàn. Ṣe pé Mr. Latin personally, láti inú àpò wọn tí wọ́n bá lówó, àwọn ń ṣe wọ́n bá tí wọ́n lè ṣe fáwọn èèyàn. Ẹgbẹ́ lẹ́gbẹ́ ò máa jẹ́. Mr. Latin ò lè dá decide lórí ọ̀rọ̀ ẹgbẹ́, àwọn kan jẹ́ president TAMPAN ni. But ọ̀rọ̀ tí Mr. Latin sọ yẹn, lọ́pọ̀lọpọ̀ èèyàn underline pé kò yẹ kán máa sọ̀rọ̀ wípé gbogbo àwọn tó ń lọ bẹ̀bẹ̀, tó ń lọ ń tọrọ, oníkálukú ló mọ tó ń fowó ẹ̀ ṣe mọ̀. But bẹ́ẹ̀ làwọn míì tó wá jáde, wọ́n níṣẹ́ tó wá rí ọ̀rọ̀ tí Mr. Latin sọ yẹn o, ẹ jẹ́ ká kàkún pé ẹnu ló gbé wọn. Ìgbà míì wà tó jẹ́ pé téèyàn bá ń sọ̀rọ̀, tí ọ̀rọ̀ bá ti gùn jù àbí tọ́rọ̀ bá ti pọ̀ jù, olúwa rẹ̀ ò ní mọ̀gbà tí yóò sọ̀rọ̀ kọjá àyè. Wọ́n lẹ́yìn èèyàn láwọn tó tún jẹ́ ti Mr. Latin, àwọn náà tó defend Mr. Latin pé lóòótọ́ ọ̀rọ̀ yẹn lè má bójú mu, ṣùgbọ́n ká gbà pé bí Mr. Latin ṣe sọ yẹn, kò ń ṣe pé fi tàbùkù àwọn tí ò ní. Ìyẹn nìkan táwọn ti Mr. Latin sọ. Àmọ́ kókó tó wà nínú ọ̀rọ̀ yẹn ni pé àwọn tó bá jẹ́ àwọn àgbààgbà nídìí iṣẹ́ eré orí ìtàgé, ó yẹ kán try láti mọ ọ̀nà tó jẹ́ pé wọ́n máa gbà tí wọ́n lè fi paná ọ̀rọ̀ yẹn síbẹ̀. Ṣe é pé social media ti di nǹkan tó ń expose everything sí? Social media ti di nǹkan tó jẹ́ pé ó ń expose everything. So nítorí ìdí eléyìí, ẹ̀yin yẹn wa, ẹ̀yin náà, ìwọ̀nba tẹ́ bá lè ṣe, àfikẹ́yìn náà ṣe o. Ìwọ̀nba tẹ́ bá lè sọ, àfikẹ́yìn náà sọ. Àwọn tẹ́yìn náà bá mọ̀ tó bá jẹ́ òṣèré, ẹ̀yin náà fún wọn nímọ̀ràn pé bàbá, ẹ má wòran lórí ọ̀rọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ TAMPAN yín o. Ẹ má wòran o, ẹ má wòran o, ẹ má wòran, ẹ má wòran, ẹ má wòran, nítorí pé tí ọ̀rọ̀ bá ti ń lọ bẹ́ẹ̀ yẹn láàrin àwọn gbajúmọ̀ méjì, ó yẹ ká gbìyànjú kí ká mọ̀ bá ṣe bu omi pa kó sì tàn yányán tó. Ẹ̀yìn yẹn wa, kó tó di pa kó lórí ètò ìròyìn eléyìí, òun ni màá fi kásẹ̀ gbogbo ọ̀rọ̀ eléyìí tá a ti ń gbé bọ̀. Ìròyìn eléyìí ni màá fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ìṣẹ̀lẹ̀ kan wà tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo tó dẹ̀ pé ìṣẹ̀lẹ̀ tí ò dùn mọ́ni nínú ni. Wọ́n láwọn ọ̀dọ́ kan wọ́n ṣekú pa Navy nípínlẹ̀ Ondo, láwọn ni àwọn ológun ní abá ya wọ̀lú. Àwọn ọmọ ológun orí omi ti ya bo ìlú Ìdóàní níjọba ìbílẹ̀ Òṣè nípínlẹ̀ Ondo látàrí bí àwọn jàǹdùkú kan ṣe ṣekú pa ọ̀kan lára àwọn ológun náà. Ìròyìn tó tẹ̀lé iṣẹ́ àwọn BBC News Yorùbá lọ́wọ́ òun ni pé wọ́n ní àwọn ológun náà ya wọ ìlú ọ̀hún láti fi páńpẹ́ ọba mú àwọn tó lọ́wọ́ nínú ìṣekúpani náà. Èyí ló fà á inú fún àyàfu tó fi bẹ́ sílẹ̀ ńbẹ̀, léyìí tó jẹ́ pé ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́jà ò gbé ibùtajà wọn kàn tì pa láti wá ibi tí wọn yóò fara pamọ́ sí. Àwọn ọ̀dọ́ nínú ìlú náà ni wọ́n ti sá kúrò níbẹ̀ bí wọ́n ṣe ní àwọn ológun náà wọ́n ṣèlérí láti gba ẹ̀san ikú akẹgbẹ́ wọn tó pàdánù ẹ̀mí rẹ̀ nílùú ọ̀hún. Bí wàhálà náà ṣe bẹ̀rẹ̀ rèé o. Ọ̀kan lára àwọn olùgbé ìlú Ìdóàní tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀ ní ọmọ ológun Navy náà ó fi ọkọ̀ rẹ̀ ta omi sí ọkùnrin kan lára lórí ọ̀kadà níbi tí ó ti ń gbìyànjú láti yà fún kòtò. Olóògbé ọ̀hún sọ̀kalẹ̀ nínú ọkọ̀ rẹ̀ Láti bẹ ọlọ́kadà ọ̀hún àti èrò rẹ̀ tó gbé, àmọ́ wọn kò fẹ́ tẹ́tí sí ẹ̀bẹ̀ ọkùnrin náà. Ọlọ́kadà náà tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ayọ̀, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ jàǹdùkú tó ń wárí fún un, ó ké sí àwọn alátìlẹyìn rẹ̀ láti wáá fi ìyà jẹ ọmọ ológun náà. Àwọn jàǹdùkú ọ̀hún wọ́n ya bo ológun náà, tí ọ̀kan nínú wọn tó sì la irin mọ́ lórí, léyìí tó mú kó wó lulẹ̀. Ọmọ ológun náà ni wọ́n pè ní ni wọ́n wí pé wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn ìjọba tó wà ní ìlú náà, àmọ́ kó tó di pó débẹ̀, ó ti dákẹ́. Ọlọ́kadà náà ni a gbọ́ pé wọ́n fà lé àwọn ọlọ́pàá lọ́wọ́, àmọ́ ẹni tó la irin mọ́ olóògbé lórí òun tiẹ̀ ó ti sá lọ. Ẹni tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, ó ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn BBC News Yorùbá wípé ọkùnrin kan tó ń jẹ́ Sunday Ọláolúwa ní agbègbè Ìyáyù nílùú Ìdóàní ló fi ẹjọ́ sun àwọn ọlọ́pàá pé ọ̀rẹ́ òun kan, M Akíngbóhùn, tó jẹ́ Navy tó wá pẹ̀lú ilé ẹ̀kọ́ àwọn Navy nílùú Ìmẹ̀rì ní àwọn mẹ́fà kan tí òyìnbó darí wọn ni wọ́n ṣe ìkọlù sí lẹ́yìn àríyànjiyàn ilé tó wáyé láàrin wọn. Ọ̀kan lára àwọn tó ṣe ìkọlù sí náà ó larin mọ́ lórí lẹ́yìn tó ṣe ìpalára tó pọ̀ fún un. Àwọn dókítà fi ìdí rẹ̀ múlẹ̀ nílé ìwòsàn pé ọkùnrin náà ti jáde láyé nígbà tí wọ́n gbé débẹ̀. A sì ń wá àwọn afurasí tó lọ́wọ́ nínú ikú ológun ọ̀hún. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Òsì, Dennis Adékúnlé, ó ti bu ẹnu àtẹ́ lu ìṣekúpani náà, tó sì júwe rẹ̀ bí ohun tó burú púpọ̀. Adékúnlé, nínú àtẹ̀jáde kan tó buwọ́lù fúnra rẹ̀, ó rọ àwọn Navy láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nípa wíwá àwọn tó lọ́wọ́ nínú ìṣekúpa ọ̀kan lára wọn kó má bàa di yánpọnyánrin. Alága kanṣu náà ó rán àwọn ọmọ ológun náà létí àjọṣepọ̀ tó dánmọ́rán tó wà láàrin wọn àti àwọn aráàlú agbègbè náà láti ọjọ́ tí wọ́n ti dá ilé ẹ̀kọ́ náà sílẹ̀ di àkókò yìí. Adékúnlé wípé mo fi dá àwọn adarí ilé ẹ̀kọ́ náà lójú wípé ìjọba ìbílẹ̀ wa àti gbogbo aráàlú yóò ṣe àtìlẹ́yìn tó jọjú fún wọn láti pinwọ́ làásìgbò ní agbègbè náà. Tó ẹ̀yìn tá a tún rí gbámú lọ́wọ́ sàlẹ̀ rẹ̀, tá a tún ní ká rọra jó mọ́ fún yín kẹ́ lè gbádùn gbogbo ìròyìn yẹn látòkè délẹ̀, òun náà nìyẹn o. Ìròyìn àkọ́kọ́ wa kò ní jù báyìí lọ. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á tún pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.